Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ìbàjẹ́ ènìyàn, ẹ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìtumọ̀ rẹ̀ rèé: bó ṣe wù kí ènìyàn kó gbìyànjú ìdíwọ́ tó, bó ṣe wù kí ènìyàn kan kó nawọ́ sọ̀tún nawọ́ sósì pé ò ní kọjá, ibi ọwọ́ rẹ̀ bá gùn mọ́ nípa pínpín, ibẹ̀ nígbà ipa rẹ̀ gbé pin. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Lábẹ́ bó ṣe wù káwọn èèyàn ó gbìyànjú tó, ibi tí agbára wọn bá mọ náà ló pin sí. Ọlọ́run ọba nìkan lágbára tí ẹ ò sì lópin. Agbára Ọlọ́run ọba gùn. Òwe lẹṣin ọ̀rọ̀.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.